Níbo lọkọ mi wà? Ní Fadérera ń pariwo nínú ilé, bẹ́ẹ̀ ní rìn káàkiri àwọn inú ilé, bí ti ń bọ́ sí yàrá, ní ń bọ́ pálọ̀, ní ń bọ́ sẹ́kùlé, ní ń pariwo Alákànjí, Àkànjí o, ọkọ mi. Kọ̀rẹ́ nìkan kan dá lóhùn. Ara àwọn àléébù tí ń bẹ nínú ilé kóńkó jábélé rèé o tí wọ́n pè ní fúláàtì. Bẹ́ẹ̀ ni kò rẹ́nìkankan gbà á nímọ̀ràn, kò rẹ́nìkankan bá a wá ọkọ rẹ̀. Fadérera nìkan ní dápò rì nínú ilé, bẹ́ẹ̀ ní ń pè ní ìṣẹ́jú ìṣẹ́jú, tí sì ń tọkàn rẹ̀ sì ń pòrúurú. Kò sì rẹ́nìkankan bá sọ̀rọ̀ débi pé wọ́n bá wá ọkọ rẹ̀ Alákànjí. Ṣé ẹ gbàgbé pé ibi tá a fi tì sí rèé nínú apá kẹrin tá a pè ní sinimá Ìkorò Ìfẹ́? Tọ̀ ó ń lè yí àgò ìbàlọ́ kélé ọ̀nà fún àṣebàlọ́ dùgbẹ̀dùgbẹ̀ ó dùkùn ìbàlọ́wọ́ sẹ́lẹ̀rú odunú ìsúnkun sí tẹ́ẹ̀rí nìgbẹ́tẹ̀ gangan ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ́run kọ̀ọ̀lì. A tún ti dé lónìí o, àpé kólókó ọmọ roko adé lónìí, àpé kọ́lọ́nà ọmọ yẹ̀nà àdédé wa tún ti dé o. Adé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èdè àṣàyàn ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó wetí gbọ́, àgbọ́kọ́gbọ́n, àgbọ́mújójó, àgbọ́ bomi ọgbọ́n mu iná látún ti gbé déwájú yín o. Ọ̀yá o, ẹ máa bá wa bò ní kẹ̀tíkẹ̀tí. Eré oníṣe tá a pè ní Ìkorò Ìfẹ́ iná tún ló tún dé sójú ìwòran yín o. Àwọn eré onítàn ọ̀hún ni tí máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́, tí sì máa ń sọkàn wa lóore, iná ló ti wà lójú ìwòran yín o. Ǹjẹ́ ó ń lè yí àgò mo bá yín nù léyìí kìjà. Káyọ̀dé ló kọ́ mi, Àjàó ló kọ́ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkẹ́ ajímútábà lóògùn ògbó mi kò gbọ́ ọmọ àfògbó làjà. Àyíṣà yín rèé jagunjọ bí ọmọ alákàtàkó ẹ̀rẹ́ sọ̀hún kè tán. Ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lógun ọmọ ọlọ́run gbẹ́kún ìyá ńlá wọ ọlọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà. Èmi ti yín tòótọ́, ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ràn tiwa o. Ẹ̀já wọnú ètò apá karùn-ún rèé nínú Ìkorò Ìfẹ́. Ẹjá bẹ̀rẹ̀ ètò bẹ̀rẹ̀. Orí wíwá ọkọ rẹ̀ náà sì ní Fadérera wà o. Bẹ́ẹ̀ ni kò lè jáde mọ́ nígbà tó rí i pé ọjọ́ ti lọ, àkókò sì ti lọ débi pé yóò bọ́ ta lọ rèé bá àwọn ọlọ́pàá ní àgọ́ wọn láti lọ rèé fi ọ̀rọ̀ náà tó wọn létí wípé òun ò rí ọkọ òun o táwọn jọ wà nínú ilé. Ibi títí ń ro eléyìí lọ́wọ́, títí ń pa rìdàrìdà nínú ilé, ibẹ̀ ló ti rántí ọ̀rẹ́ rẹ̀ Dèbó pé à òun ò kúkú ní ọ̀rẹ́ méjì, jẹ́ ń tètè pé ní wàràǹṣeṣà. Bí ó ti mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ láti pe ọ̀rẹ́ rẹ̀ Deborah, bẹ́ẹ̀ ló tún rántí pé à ṣé Dèbó ṣé yóò sì gbé ẹ̀rọ pè mí báyìí? Ń rò bẹ́ẹ̀ bí ẹni pé Dèbó yóò gbé ìpè mi bí n bá pè é, torí bí mo ṣe lè dànù lẹ́ẹ̀kan yẹn nínú ilé mi pé kó máa lọ. Mo mọ̀ pé ọ̀rọ̀ náà dùn ún, kì í sì ṣẹjọ́ tèmi náà o. Àkànjí ló jẹ́ ń ṣe tí mo ṣe lẹ́ẹ̀kan. Èyí ní rò lọ́wọ́, ó tún wá tún wò pé láago 11 kọjá yìí kò sẹ́lòmíì tí mo tún lè pè ju ọ̀rẹ́ mi Dèbó náà lọ, kí ni kí n ṣe? Èyí ní rò lọ́wọ́. Ní Fadérera bá ṣe ọkàn akin pé àwọn ọ̀rẹ́ mi ni, bá a bá jà á parí rẹ̀ náà ni, kò lè bínú sí mi débi pé kó má gbé ẹ̀rọ pè mí. Ní Fadérera bá pe ọ̀rẹ́ rẹ̀ Dèbó, ó gbé aago, ó pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Bó ṣe pè títí tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Deborah ọkọ̀ọ̀kan lọ o. Ó tún tún pè, ó pè bí òrì ẹ̀mẹ́ta, bẹ́ẹ̀ ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Deborah lọ. Lọ́ba tuntun ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọkọ rẹ̀ méjèèjì tí Àkànjí lọ́ba tuntun pè lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ lẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọkọ rẹ̀ náà lọ. Èyí wá bà á nínú jẹ́, bẹ́ẹ̀ ní ronú tí sì ń dá sunkún nínú ilé. Kódà oúnjẹ tó sè kalẹ̀ gan kò lè jẹ débi pé yóò mu. Ẹ̀yin èèyàn, kí ni ń ṣẹlẹ̀ gan-an? Níbo ni Àkànjí wà? Ńbo làkànjí gbà lọ? Ṣé ń tẹ̀ wájú ọ̀dà ẹ̀já wọnú ìtàn lọ. Ìfẹ́ mà lágbára o. Fadérera bẹ̀rẹ̀ sí ní pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn méjèèjì, ń pe tọkọ rẹ̀, bẹ́ẹ̀ ní pe ọ̀rẹ́ rẹ̀ Dèbó, àmọ́ kankan ò lọ nínú méjèèjì. Bẹ́ẹ̀ ni Fadérera kò lè sùn tílẹ̀ ẹjọ́ òun fi mọ́. Aago ara ògiri ẹni Fadérera máa ranjú mọ́ tílẹ̀ fi mọ́ o, pé kílẹ̀ mọ́ bí ó ti mọ́ kóun tètè gba àgọ́ ọlọ́pàá lọ láti lọ rèé fi tó wọn létí pé òun ọmọ rọ́kò òun táwọn jọ sọ̀rọ̀ kóun tó wọ kísìnì lọ lọ rèé dáná. Bẹ́ẹ̀ làkànjí rèé nílé ìtura pẹ̀lú Deborah. Bí wọ́n ti ń jẹ bẹ́ẹ̀ ni wọ́n ń mu. Bí Dèbó bí ti ń kátàn òkè bẹ́ẹ̀ ni Àkànjí ń fi há lábẹ́.
Níbẹ̀ ni Deborah ti dáhùn ló ti ní, "À, Àkànjí, mo ṣe bọ́yá àsọdùn ni àwọn ọ̀rọ̀ yín lórí afẹ́fẹ́ ni o. Ń mọ̀ pé àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n tí ò sẹ́lẹ́gbẹ́ ẹ̀ gangan tún ní. Àà, Àkànjí kan jì, Àkànjí kan báyìí. Ẹ wo bẹ́ẹ̀ tí ń fi bírò abẹ́ yín ya máàpù Amẹ́ríkà sábẹ́ mi láì kúrò ní Amúwò Ọ̀dọ̀fin." Bẹ́ẹ̀ ni Àkànjí náà dáhùn ó pé, "Àmọ́wọ́ náà dẹrùn o, bẹ́ẹ̀ lọ́ọ́ kẹ̀rẹ̀." Ẹ̀rín kéèké ń làwọn méjèèjì gbé. Bẹ́ẹ̀ ni à ń tẹ̀síwájú ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni Deborah pé, "Ẹ̀yin gan ni Mario, bóyá lọ́ọ́ máa délé níbí ló máa kú sí." Gbogbo bí Deborah ti ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni Àkànjí ń koná mọ́ iṣẹ́ rẹ̀ lọ. Bí ti ń koná mọ́ lọ, bẹ́ẹ̀ ni mò ń gbọ́ gbà gbà, tà tà, pò pò. Gbogbo bí Deborah kú ti ń sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ làkànjí ò tiẹ̀ dáhùn rárá mọ́. Bẹ́ẹ̀ ni ò sì fèsì, òun kàn ń koná mọ́ iṣẹ́ tiẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ni ń togi sínú àrò Deborah. Ọlọ́run ọba mi Èdùmàrè ó sì kúkú jogún gbòòlà fún Àkànjí. Bẹ́ẹ̀ sì làkànjí ọ̀hún gan náà kúkú mọ̀ ọ́ lò bọ́lọ́run ṣe jogún ẹ̀ fún un. Bí Deborah ṣe ya wèrè sígboro tó, nígbà tó tó àkókò kan, ó pariwo, bẹ́ẹ̀ ló ké, ó kérora, ó ní, "Yè á hù, orí ìyá mi o, Ọlọ́run o, ṣètàn mi ò ní ya báyìí." Àmọ́ bí Àkànjí ṣe gbọ́ tí Deborah ń pariwo, bẹ́ẹ̀ ló gbìyànjú àti sọ pé kóun yọ, kóun dá dúró. Bí ó ti rọra yọ gbòòlà rẹ̀ báyìí ní Deborah bá sáré fà á, ó fa Àkànjí mọ́ra padà wípé kó má tí ì yọ o. Bẹ́ẹ̀ lálàyé lòun náà bá tún ọba tún gbá kinní rẹ̀ sí wọlé, lọ́ba ní, "Ọmọ ọkọ táwọn tèmi ń pè mí ń gbòòrò ni òdórí òbò gbàgbé orúkọ bàbá ẹ̀." Lálàyé bá fi mọ́tò sí jíà 4, bó ti bẹ̀rẹ̀ eré nu ní bá tún koná máa lọ bí ṣe ń ṣe lọ tẹ́lẹ̀. Eré ìwá tún pọ̀ jù ju ti tàkọ́kọ́ lọ. Deborah bá pé, "À, ṣé lóòótọ́ èyún ni pé ẹ mọ orúkọ bàbá yín mọ́ báyìí o?" Kódà bí Deborah ti ń sọ̀rọ̀, Àkànjí ò wulẹ̀ dáhùn mọ́, bẹ́ẹ̀ ni ò fèsì, òun kàn tún koná lọ ni. Kẹ́ ẹ wá máa wò ó, apá ọ̀tún gangan ni àlàyé Àkànjí dorí kọ tẹ́lẹ̀. Ńgbọ́ yá tí Deborah rí i pé ọmọkùnrin mọ̀ tí òun gan mọ̀ gbóná, ó ti fẹ́ pa mí o. Bẹ́ẹ̀ ló fún Àkànjí ní oyè. Ẹbí mi pòyè wo ló fún un? Ó ní, "À, Alákànjí, ìwọ gan ni á fún ní master degree nínú kádàyàn dùbúlẹ̀ ká sì ṣètò tó dáa fún un." Àmọ́ ńgbà tó kan bìkan, Dèbógun ò tiẹ̀ lè sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ní ranjú tí ń ranjú, ló bá bẹ̀rẹ̀ sí ní gbin ah ah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó mà ṣe o, Fadérera rèé nínú ilé yìí tí ń wojú aago lẹ́ẹ̀mẹ́wàá tí ò róorun sùn, nírètí pé káago 6 ó lù bí ó ṣe tètè lù kóun lè tètè bọ́ta, torí bá aago 6 bá lù, géètì àbáwọnú àdúgbò wọn, ẹ́sítéètì wọn, wọn ò ní tì í ṣí débi pé òun ọ̀wà ráyè dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àbẹ́ ìrójú ayé ni. Nígbà tó tó àkókò kan, Fadérera rèé tọ́fọ́ lẹ́rán ní ń wojú aago níṣẹ́jú ìṣẹ́jú. Fadérera ti wọ ilé ìgbọ̀nsẹ̀ tó ẹ̀ márùn-ún nítorí ọkọ rẹ̀ tí ń wá. Jìnnìjìnnì ti bò ó, bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ sì pòrúurú. Oúnjẹ tó sè kò lè jẹ, oorun kò rí sùn, bẹ́ẹ̀ ló jókòó sójú kan ní ń wojú aago. Bó bá yá, yóò tún dìde, yóò tún lọ, yóò tún bọ̀. Àmọ́ ńgbà tó tó bíi aago 5:30 ìdájí, ẹnìkan ń kan géètì. Ta lẹni tí ń kanlẹ̀kùn? Bẹ́yìn ọ̀bá tí subscribe sórí ìkànnì YouTube channel wa tá a pè ní Àgbà Wá Búra, ẹ láǹfààní àti ṣe bẹ́ẹ̀ báyìí, kẹ́ ẹ bá wa dòwò pọ̀, kẹ́ ẹ tún lè máa rí àwọn eré onítàn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ sì ń pín fọ́nrán ìka, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Bó ti di aago 5:30, ẹnìkan kankùn. Ta lẹni tó kanlẹ̀kùn? Ó di Àkànjí. Àkànjí ń kan géètì, bẹ́ẹ̀ ni ẹ̀rù ń ba Fadérera, àmọ́ ó wò pé nǹkan yòówù kó lè ṣẹlẹ̀, kò síkú tí ó pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Àmọ́ sí ìyàlẹ́nu, nígbà tí Fadérera tí yóò ṣí ilẹ̀kùn, Àkànjí ọkọ rẹ̀ lọ́mọ rí. Kì í ṣe àsọdùn, bẹ́ẹ̀ sì ni kì í ṣe àsọtán. Bóyá ni ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin ni wọ́n lè rí ọ̀run wọ̀ bọ́lọ́run bá ní ẹjọ́ àwọn oníṣìná ọkùnrin ń lòun ọ̀kọ̀ọ̀kọ́ mójútó. Ọlọ́run mọ̀, ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin kò lè mórí bọ́ níbi èyí o. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ẹ má yọ̀ láyọ̀ jù. Bọ́lọ́run bá lóun ó ṣèdájọ́ àwọn oníṣìná lóbìnrin náà, ọ̀pọ̀ nínú ẹ̀yin obìnrin náà lẹ́ẹ̀ lè mórí bọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Bí Fadérera ṣe ṣílẹ̀kùn, bẹ́ẹ̀ ni ọkọ rẹ̀ Àkànjí wòlú láyà gbì. Fadérera bá pariwo, kí ló dé? Ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni Àkànjí ń fọwọ́ júwe. Ní ìyàwó bá ń pariwo, orí mi ò, ta ni? Kí ló ṣe yín? Bolẹ̀ tí ń bọ̀? Bẹ́ẹ̀ lọkọ ń sà ń fọwọ́ júwe ọ̀nà inú ilé. Ìyàwó bá fọwọ́ kọ́ ọkọ rẹ̀ lọ́rùn wọlé, ó sì lọ rèé tẹ́ sórí ibùsùn. Bí tí ń fọwọ́ wò lójú wò, bẹ́ẹ̀ ní ń fọwọ́ wò nímú wò. Fadérera bẹ̀rẹ̀ sí ní ṣàròyé, bẹ́ẹ̀ ni pé kí wá ló lè sọkọ mi báyìí o, kèé sì rin irú rìn báyìí o, jẹ́jẹ́ rẹ̀ ní máa ń lọ, kí wá ní nǹkan pàtó tó lè sọkọ mi. Fadérera kò kúrò lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ lórí ibùsùn, ìsà ń wo ọkọ rẹ̀ lójú ni. Bí tí ń wò lójú, bẹ́ẹ̀ ni ń wò nímú pé só ti sùn àbí ò tí ì sùn. Bẹ́ẹ̀ kẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyàwó Fadérera òun ò fojú kan oorun tílẹ̀ fi mọ́ o. Orí pé ọkọ òun ò dé kò dé iná ló wà. Ó tún ti wá kò mọ́ àìsùn míì nígbà tọ́kọ wá tún wọlé tán o. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin mọ̀nù ọlọ́run, ìdààmú ọkàn bá Fadérera, bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ pòrúurú. Bí tí ń rò lọ sọ́tún, bẹ́ẹ̀ ní ń rò lọ sósì wípé kí ni tó tiẹ̀ ṣẹlẹ̀ sọ́kọ òun mọ́júmọ́ ná. Òun ò mọ ibi tọ́kọ òun ti ń bọ̀. Irú kí wá ló lè mú ọkọ òun tó fi di pé kò lè lanu rẹ̀ kó sọ̀rọ̀, tó wá di pé ọwọ́ ní fi ń júwe. Kí ni nǹkan ọ̀hún tó lè máa ṣe ọkọ òun gan? Èyí ni Fadérera ń rò lọ́wọ́ gan tó sì fi sùn ti ọkọ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Bitter of love, ìkorò ìfẹ́. Ṣé ká tẹ̀ wájú àbí á dánu dúró báyìí? Ẹja fi gígùn kárí pété lábala yìí ná, ká parí apá karùn-ún sí àyín. Ẹja tẹ̀ wájú ní apá kẹfà torí pé ìtàn sì ń tẹ̀ síwájú o, kò tí ì tán síbẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ share, ẹ bó kó lọ dáadáa, ẹ ká tún lè bá àjọ gbádùn ara wa náà ni. Ìkorò ìfẹ́. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ̀ mí o. Ọmọ ayé mi ọ̀dà àwa ìsípè ìran wa Ògbómọ̀ṣọ́ ajílété láti gbé bí mi àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbọ́ ọmọ àfògbó làjà. Ẹ̀yin tẹ́ ń bá wa bọ̀, olóòtú àgbà rèé. Ìbéèrè tí wọ́n bi wá rèé o, tí mo sì fẹ́ ká dá mi lóhùn lábẹ́ àríwísí. Kí ló ṣẹlẹ̀ sákànjí tí ò fi lè sọ̀rọ̀ gan? Ṣé iṣẹ́ tó ṣe mọ́júmọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àbí Àkànjí gan ń dọ́gbọ́n fúnyàwó rẹ̀ ni? Kí ni Àkànjí fẹ́ sọ fúnyàwó rẹ̀ bọ́ bá lajú gan? Ẹ̀ bá ń kọ́ sábẹ́ àríwísí. Ẹ wò ó, ẹ já pàdé lápá kẹfà sinimá tá a pè ní Ìkorò Ìfẹ́. Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè.